Pẹ̀lú bí orílẹ̀-èdè tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ń darí tó jẹ́ orílẹ̀-èdè Nàìjíríà ṣe wà nínú hílàhílo ọ̀wọ́ngógó oúnjẹ, àjọ ECOWAS tún kéde Ààrẹ Tinubu gẹ́gẹ́ bí ààrẹ fún sáà kejì o. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni wọ́n tún yàn gẹ́gẹ́ bí alága àjọ ECOWAS fún sáà míì lẹ́yìn ọdún kan tó bọ́ sí ipò náà. Ọjọ́ 9 oṣù keje ọdún 2023 ni wọ́n kọ́kọ́ kéde Ààrẹ Tinubu gẹ́gẹ́ bí alága ECOWAS. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, ẹni tó bẹ̀rẹ̀ sáà rẹ̀ gẹ́gẹ́ bí ààrẹ ní oṣù karùn-ún ọdún 2023, ni wọ́n fún ní àǹfààní láti ṣe sáà kejì bí alága ECOWAS lásìkò ìpàdé wọn lórílẹ̀-èdè tó jẹ́ mọ́ ẹgbẹ́ ECOWAS. Ìpàdé yìí wáyé ní ilé ààrẹ Nàìjíríà tó wà ní olú ìlú Àbújá. Ààrẹ Tinubu ní ààrẹ Nàìjíríà kẹjọ tí yóò jẹ́ olórí àjọ ECOWAS, tí ààrẹ àná lórílẹ̀-èdè Nàìjíríà Muhammadu Buhari wà lára àwọn tó ti lò sáà méjì lásìkò ológun àti ìjọba àwarawa gẹ́gẹ́ bí alága ECOWAS. Nínú ọ̀rọ̀ ìtẹ́wọ́gbà ipò náà, Ààrẹ Tinubu ní òun yóò gbájúmọ́ bí ìjọba àwarawa yóò ṣe gbòòrò sí ní orílẹ̀-èdè adúláwọ̀ o. Mo ti gbà láti tẹ̀síwájú nínú iṣẹ́ ribiribi tí mò ń ṣe fún àjọ yìí nítorí èrò wa sí ìjọba àwarawa papọ̀. Màá tẹ̀síwájú láti ṣe ohun tó tọ́ ní ìbámu pẹ̀lú ìlànà àjọ ECOWAS. Ó wá dúpẹ́ lọ́wọ́ àjọ náà fún ìgbọ́kànlé tí wọ́n gbọ́kànlé òun tí wọ́n fi yàn òun fún sáà kejì. Ó wá ń ṣàlàyé nínú ọ̀rọ̀ rẹ̀ pé mo ti yan ààrẹ orílẹ̀-èdè Senegal pé kí ó lọ bá wa bá àwọn ọmọ ìyá wa kan sọ̀rọ̀ tí orílẹ̀-èdè Burkina Faso, Mali àti Niger Republic pé kí wọ́n jọ̀ọ́, bí ó tilẹ̀ jẹ́ pé wọn ò sí lára wa mọ́, kí wọ́n sowọ́ papọ̀ pẹ̀lú mi láti bá mi ṣiṣẹ́ kí àjọ orílẹ̀-èdè ECOWAS kí ó lè tẹ̀síwájú. Rótìmí Orílùwà ló ti ń jábọ̀ ròyìn láti kànnì amóhùnmáwòrán Wisdom Yard.